Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àlìkẹ́lá, àtọrọ àlékún assalatu wassalamu fún ànábì Muhammadin sallallahu alayhi wa sallam. Àbí Allah ní ọlá ńlá rẹ̀ bá ní sàlékún kí ànábì, bá ní sàlékún ọlá ànábì. Wẹni tí ó ga tí súnà ànábì fi ga, Olúwa dákun, má ṣe jẹ́ kí wọ́n máa ga o. Gbogbo àwọn tó ń gbèrò gíga láyé, àmọ́ nìyẹn àwọn níbi súnà ànábì ó sì dùkú, àbí Ọlọ́run ọba àlìkẹ́lá bò tí má rè kaná olóńgbò tí ò ní lè pààyàn pèlè ń tàṣí pé yóò pa òfán mọ́sán ní rí kaná wa. Bá ní sẹ súnà ànábì ní tí ó ga tí a kò ní ga bá, bá ní rẹ̀ bíjà ṣètọ́ nílẹ̀, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin olùgbọ́ wa alápọ̀nlé káàkiri gbàgbá ńlá ayé, a tún kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa Fiqhu Asma'illahil Husna, àgbọ́yé àwọn orúkọ Ọlọ́run bá àlekíọ́lá eléyìí tí ó rẹwà jùlọ. Ààyè àgbò lórí àlàyé nípa ìlànà Islam bá a ti ń gbọ́ àwọn orúkọ Ọlọ́run bá àlekíọ́lá bá a ti ń gbọ́ yé. Ní ìdánilẹ́kọ̀ọ́ tó lọ, a jọ yé wa pé àwọn orúkọ Ọlọ́run bá àlekíọ́lá eléyìí tá a bá rí nínú Al-Qur'an àbórin ilẹ̀ nínú hadith Anabi sallallahu alayhi wa sallam, a ní ìlànà Islam òun náà ní ká gbà wípé orúkọ yìí àkọ́kọ́ ń tá gbà lára rẹ̀ náà ni pé Allah ò ní jẹ́ bẹ́ẹ̀. Tàbí tó wá gbà léyìí tán, a tún wá mú ìròyìn torúkọ yìí ń dá lórí àmújáde ní ara rẹ̀. A sì fún wa ní ìròyìn orúkọ Allah tí ń jẹ́ Al-Khaliqu, ọba adẹ́dà, ó ní ìròyìn tí ń jẹ́ ìdẹ́dà. Ara náà ni Ar-Razzaqu, ọba tí ń pèsè àrísìkí. Nínú ìròyìn Ọlọ́run bá àlekọ́lá ní àrísìkù, ìmá pèsè àrísìkí. Ṣé bẹ́ẹ̀ náà ni apá kejì ọ̀rọ̀ yìí wípé gbogbo orúkọ Ọlọ́run la máa mú ròyìn bẹ́ẹ̀, ìyẹn wọlé. Ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo ìròyìn Ọlọ́run la lè máa mú orúkọ rẹ̀ ní ibẹ̀? Eléyìí ò lọ rárá bó tilẹ̀ kó máa. Tẹ́ bá gbàgbé, a ní nínú Islam, orúkọ tọ́lọ́run bá àlékè ọlá ọba fẹ́rẹ̀ fún apó òun ń jẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sọ pé ń jẹ́ bẹ́ẹ̀. Orúkọ tí Ànábì sallallahu alaihi wasallam bá fẹ́rẹ̀ pé Ọlọ́run bá àlékè ọlá ń jẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ní ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tọ́lọ́run bá fi ròyìn ara rẹ̀ pé òun ń jẹ́ bẹ́ẹ̀, pé òun ń ṣe bẹ́ẹ̀ nínú àwọn ìròyìn rẹ̀, a gbà pé ìròyìn rẹ̀ ni, a máa lè mú orúkọ fún wọn látara ìròyìn rẹ̀. Olúwa ní wayamkuruna, ẹ rí àwọn kèfèrí wọ́n máa dètè, wayamkurullah, bẹ́ẹ̀ náà lọ́lọ́run náà máa pètèpèrò fún wọn, Ọlọ́run náà máa gbáradì ilẹ̀ fún wọn, Ọlọ́run náà ọba àlékè ọlá náà ó ti gbé àlámọ̀rí kalẹ̀ tí ó máa ṣe déédéé ète táwọn náà ṣe kíni o tí wọ́n dá lẹ́hùn. Ó fi ìròyìn ìpètèpèrò, ó fi ìròyìn ara rẹ̀ náà láti bá fi sẹ̀san ìpètèpèrò àwọn kèfèrí. Lábalábá àwọn a gbọ́dọ̀ ní Ọlọ́run jẹ́ àlìmákírù, ọbẹ̀ eléte. Lára rẹ̀ ó náà ní gọ́dìbà Allahu alayhim wa la'anahum. Ọlọ́run ní gọ́dìbà Allahu alayhim, mo bínú sí wọn, ìyẹn àwọn kèfèrí. Ó ní wa la'anahum, òun sì ṣẹ́bi lé wọn. A gbọ́dọ̀ wá inú ìròyìn Ọlọ́run tá a rí ń bí ẹ̀ náà ní al-ghadabu, pé ọba àlekè ọlá ọba tí máa bínú ni. Látara bẹ́ẹ̀ a gbọ́dọ̀ wá lọ mú káwá ní al-ghadibu Ọlọ́run ọba àlekè ọlá. Bẹ́ẹ̀ náà ni wa kashafa anhum thumma kashafna anhum, Ọlọ́run ní àwa sí kúrò fún wọn. A gbọ́dọ̀ ní Ọlọ́run ọba àlekè ọlá ó ń jẹ́ al-kashifu. Fantaqamna mina alladhina kafaru, Ọlọ́run ní àwa gbẹ̀san lára àwọn kèfèrí. A gbọ́dọ̀ mú nínú ọ̀rọ̀ ìka ní Ọlọ́run alimuntakimu, ká ní orúkọ rẹ̀ ni. A gbọ́dọ̀ sọ pé Ọlọ́run jẹ́ alimuntakimu pé orúkọ rẹ̀ ni. Ilé ìta ń sàlẹ̀ fún wa ni pé tá a bá ròyìn Ọlọ́run bá àlékẹ́lá kan tó fi ròyìn ara rẹ̀, a lè bíúdi orúkọ látara ìròyìn náà. Àmọ́ tá a bá rí orúkọ Ọlọ́run ọba àlékẹ́lá, a lè fa ìròyìn yọ láti ara rẹ̀. Ẹlòmíì lè wọ́n pé kí ni àǹfààní tá a fẹ́ jẹ níbi eléyìí? Àǹfààní tá a jẹ ń bẹ̀ òun náà ni wípé orúkọ Ọlọ́run ọba àlékè ọlá gbogbo ẹ̀ pátá ẹwà ló kó wá, gbogbo ẹ̀ pátá oore ló kó wá, gbogbo ẹ̀ pátá ìdùnnú ló kó wá, gbogbo ẹ̀ pátá ń tá a lè fi ṣèjọsìn Ọlọ́run ọba àlékè ọlá ń ló kó wá, gbogbo ẹ̀ pátá ń tá a lè fi tẹ̀sọ̀rọ̀ ayé wa ń ló kó wá. Àmọ́ àwọn ìròyìn rẹ̀ ń bẹ nínú rẹ̀ tó pé ìròyìn ìkẹ́, ń sì ń bẹ nínú rẹ̀ ìròyìn tó pé ń máa ń lò fáwọn mùsùlùmí nìkan, ń bẹ nínú rẹ̀ ìròyìn tó pé máa ń lò fáwọn mùmínì nìkan, ń sì ń bẹ nínú àwọn ìròyìn rẹ̀ tó pé àwọn kèfèrí nìkan ní máa ń lò fún. Ìdínú tá a fi lè mú orúkọ wá látara àwọn ìròyìn rẹ̀ lára àwọn oore tí mẹ́ńbẹ̀ nu. Àmọ́ orúkọ Ọlọ́run bá àlékè ọlá gbogbo ẹ̀ pátá ló dá lé lórí ẹwà, ó dá lé lórí oríire, ó dá lé ìjọsìn, ó dá lé ní tá a lè fi bẹ Ọlọ́run bá àlékè ọlá fún ti àbá ní bùkátà rẹ̀. Àmọ́ àwọn ìròyìn rẹ̀ ń bẹ nínú tó pé kèfèrí nìkan ní ń lò fún, ń bẹ nínú tó pé mùmínì nìkan ní ń lò fún, ń bẹ nínú tó pé gbogbo ayé ní ń lò fún, ń bẹ nínú tó jẹ́ pé gbogbo ẹ̀dá rẹ̀ ò ní ó ń lò fún. Eléyìí ní apá kan ìlànà eléyìí tí a fi máa ń gbọ́ orúkọ Ọlọ́run bá àlekè ọlá tá a fi ń gbọ́ yé. Abẹ́ Allah subhanahu wa ta'ala mọ́sẹ̀ gba eléyìí náà ní ìjọsìn fún wa. Wala hawla wala quwwata illa billahil azim. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.